Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àjò lè dàbí ẹ. Ẹ jẹ́ kó wá pọ̀ ká
No 2023 election. No more election. We are going our way. Ẹ fún wa lẹ́ka máa lọ. Yorùbá want to go. Want to go away from Nigeria. Nigeria is a scam. Nigeria is a scam. Nigeria is a scam. Nigeria is a business and àwọn òṣè àwọn òṣè. Go away from Nigeria.
Business center in Nigeria. Nigeria is a business center.
Coordinator ẹ̀ ó ṣe kó ó lè máa fi mọ́tò kan kó nǹkan tí a fẹ́ gbà lélẹ̀.
Tó bá jẹ́ mi tó ti fẹ́ fà wá ní ọ̀gá mi kò tẹ̀lé. Ó ṣe sọ pé wá àjọ lọ.
Ee, ọlọ́wọ́ lé, ọlọ́wọ́ lé. Ṣáà gbowó ni àbí lórí bòbá. Ẹni sùn, ẹ kí n jòkó ní mọ́tò. Kò sí o.
Ló ṣe kí ló fà báyìí?
Ẹ ṣe ṣí ní àbí?
Ẹ.
Ẹ ṣe ṣí. Ó máa ṣẹlẹ̀. Ó máa ṣẹlẹ̀. Ó máa ṣẹlẹ̀. Ohun tó bá mọ́ tí wọ́n ṣe ẹ̀dọ̀ mi.
Àbẹ́rẹ́ rí.
Oye tí. Ẹ kí ni bá wa sọ̀rọ̀, ẹ máa ní sọ̀rọ̀.
Ẹ wọ́n sílẹ̀ o. Jẹ́ ń bá déwájú díẹ̀, jẹ́ ń bá déwájú díẹ̀.
Ẹ ṣé ìyá.
Láì tẹ̀tẹ̀lé ìjọra lé Oòduà. Oòduà ni wá tọkàntọkàn.
Ẹ ṣé ìyá.
Ah, Oòduà ni o.
Àmì ìdí ọmọ pé fẹ́ẹ́ sílẹ̀ yín wọ̀.
Èmi kọ̀ wọ ránẹ̀tì ń tèmi ni.
Ẹ kí n sọ ọ́n fẹ́ẹ́ sí olú ayọ̀ kan báyìí.
Ẹ rọra o.
Ó dà bẹ́ẹ̀. Ẹ ṣé.
Ẹ fún mi pa ní ló dé.
Ẹ ṣé ìyá wa. Ó ń bọ̀.
Olúwo ti ṣe wá. Olúwo ti fọwọ́ jẹ. Olúwo ara lẹ́yìn rẹ̀, omi ló máa gbé lọ. Yorùbá ti pọ̀ lẹ́yìn, omi ló máa gbé ẹ lọ. Olúwo ara lẹ́yìn rẹ̀, omi ló máa gbé ẹ lọ. Tinubu ti ṣe wá. Tinubu rẹ̀, Olúwo ara lẹ́yìn rẹ̀, omi ló máa gbé ẹ lọ. Tinubu ti ṣe wá. Tinubu ti fọwọ́ jẹ. Olúwo ara lẹ́yìn rẹ̀, omi ló máa gbé ẹ lọ. Ẹ ṣé, ẹ ṣé o, ẹ ṣé o, àwọn máa lọ. Ẹ ṣé, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ fẹ́ máa lọ. Ẹ ṣé, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ máa lọ. Ẹ ṣé, ẹ ṣé o, ẹ máa lọ. Ẹ ṣé. Ẹ jẹ́ ká sọ àwọn Yorùbá. Yorùbá tọkàntọkàn. Àwọn ọmọ Yorùbá kì í ṣe ọmọ ọ̀gá. Àwọn ọmọ Yorùbá tí kì í ṣe Haúsá ló bá dé. Àwọn ọmọ Yorùbá tí kì í ṣe mọ́là ló bá wọn. Ó bá jẹ́ ọmọ Yorùbá tọkàntọkàn lọ, mo bá gbé sọ̀rọ̀. Ọ̀rọ̀ Gbogbo ọkọ Yorùbá tí ò kí sọ máa lò. Àyàfi tí àwọn ṣe láyìí báwọn tí wọ́n ń ṣe ní kòkòrò àmọ́ tá a gbowó lásìkò ẹnikẹ́ni méjì Yorùbá tó ní kí ìrọ̀ ọmọ tó pèsè balẹ̀ irú ẹni ẹ̀kọ́ ní kọ́kọ́ balẹ̀.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ẹnikẹ́ni tó bá ní ká máa jí wa gbẹ́nu ọkọ tó bá lè sùn tó bá lè wọ ẹ̀dùn wọ́n pa.
Olúgbò ìgbọ́. Olúgbò ìgbà.
Igbó kéyìn ẹ yọ.
Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tó kẹtẹ́ bá balẹ̀ sọ.
Bẹ́ẹ̀ ni ọbẹ̀
Ọ̀pọ̀.
Ọmọ aládé ni wọ́n, àwọn kì í sọ máa lò. Ìwọ Fúlàní tó fẹ́ kí ọmọ ìgbẹ́ padà sí Sókótó, padà sí Katsina, padà sí Kebbi, ìgbà kì í ṣe lẹ́yìn o. Ọmọ ọkọ ni wọ́n o, àwọn kì í sọ máa lò.
Inú gbẹ́nilé Fúlàní.
Tinubu ti ṣe wá, Tinubu ti fọwọ́ jẹ, Odùduwà padà lẹ́yìn rẹ̀, omi ló máa gbé ẹ lọ.
Nàìjíríà ti ṣe wá, Nàìjíríà bá wa jẹ, Odùduwà padà lẹ́yìn rẹ̀, omi ló máa bá wa jẹ. Nàìjíríà bá wa jẹ, Odùduwà padà lẹ́yìn rẹ̀, omi ló máa
gbé ẹ lọ. Nàìjíríà ti ṣe wá, Nàìjíríà ti fọwọ́ jẹ, Odùduwà padà lẹ́yìn rẹ̀, omi ló máa gbé ẹ lọ. Àṣẹ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.